Dúró tì mí Dámilárè dáadáa, aka Bàbá Ròtẹ́, ẹ kú ọdún. Torí ẹ máa ṣe máa pé orí mi o,
ẹ̀dá mi ò ṣeun.
Ròtẹ́ lóní orí mi ò sá,
ẹ̀dá mi ò ṣeun.
Mo dúpẹ́ tó fọ̀nà mi o,
ẹ̀dá mi ò ṣeun.
Tó dúró tì mí láti pín ní sí,
ẹ̀dá mi ò ṣeun.
Bàbá tó dá mi láre lójú ọ̀tá,
ẹ̀dá mi ò ṣeun.
Níbi tán ti ń dá mi lẹ́bi,
ẹ̀dá mi ò ṣeun.
Mo dẹ̀ dúpẹ́ tó dúró tì mí tilétilé,
ẹ̀dá mi ò ṣeun.
Tó dẹ̀ tún fọdún kọ́kọ́ dún mi lé,
ẹ̀dá mi ò ṣeun.
Èní August 25th lọ́jọ́ ìbí mi tàbí mi sáyé.
Ẹ̀dá mi ò ṣeun.
Tó ṣàbòbò mi láti kékeré wá,
ẹ̀dá mi ò ṣeun.
Mo tọrọ aya fún mi láya tèmi,
ẹ̀dá mi ò ṣeun.
Aya rere alálùbáríkà,
ẹ̀dá mi ò ṣeun.
Tó bímọ alálùbáríkà rẹpẹtẹ fún mi,
ẹ̀dá mi ò ṣeun.
Mo mà dúpẹ́ o,
ẹ̀dá mi ò ṣeun.
Dájí ó fàgbọ́ pẹ́ mi,
ẹ̀dá mi ò ṣeun.
Èmi rò tẹ́ mo mọ̀ pẹ́ wá bàbá,
ẹ̀dá mi ò ṣeun.
Èmi ọmọ Mushin olóòṣà,
ẹ̀dá mi ò ṣeun.
Ìgbà gbogbo ṣàlàyé mi,
ẹ̀dá mi ò ṣeun.
Lórí ọmọ, lórí iṣẹ́, lórí aya mi,
ẹ̀dá mi ò ṣeun.
Èmi rò tẹ́ ń dúpẹ́ o,
ẹ̀dá mi ò ṣeun.
Orí mi ò yé, Next level.
ẹ̀dá mi ò ṣeun.
Bàbá mo wá yìnyẹn lógo, kò jẹ́ káyédè mi mọ́lẹ̀. Jésù mo wá yìn ọ́ lógo, tó jẹ́ káyédè mi mọ́lẹ̀ yé.
Bàbá mo wá yìn ọ́ lógo, jẹ́ káyédè mi mọ́lẹ̀.
Ọpẹ́ mi rè sànda ní wáyé Alpha Omega.
Jésù mo wá yìn ọ́ lógo, tó jẹ́ káyédè mi mọ́lẹ̀.
Láìsí wọ kò sí Ọlá àánú ẹni jẹ́ o. Ó tún ní kí n pé ó yẹ ká dúpẹ́. Lòtẹ́ ọlọ́jọ́ ìbí ẹni August 25th, ọmọ wọn ní Jèrèkìtì, dúró tì mí dá mi láre dáadáa, èké òtẹ́ bàbá, ọmọ Mushin olóṣà, olówó orí ọkọ Mariam Ọmọtọ́lání, ọmọ late pastor Solomon Ògúnlẹ́yẹ dáadáa, kọ́lọ́n kó dẹlẹ̀ fún nínú re. Ọmọ màmá mi mo dúpẹ́ ọlá Àbẹ̀ní dáadáa, ọmọ wọn l'Abẹ́òkúta Ẹ̀gbámọ́lẹ̀ sàbí, ọmọ gbòǹgbò àkàlà, màmá ra lálùbáríkà tó bí ròtẹ́ sílé ayé, sweet mother lórí tiwọn. Ó yẹ ká dúpẹ́ sẹ́, ó yẹ ká dúpẹ́. Ọkọ Mariam, àrá ń sán atẹ́gùn fẹ́, àrá ń sán atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ kí n gbà.
Ó yẹ ká dúpẹ́.
Òtá ìjọ ọpẹ́ dà.
Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́.
Mariam bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́.
Ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ,
Kábíyèsí, atẹ́gùn fẹ́, gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ọmọtọ́lá ní ìyàwó rotẹ́ ló ní kí pé ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ní
Bàbá ojú wọn ká níbi ọgbẹ́ dáná ẹ̀rọ.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ọba tó dáàbò bò mí tọmọtọmọ, ẹ ṣeun ṣeun. Ròtẹ́ ló tún ní kí n pé kò sí lọ́wọ́ ṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o.
Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ ẹ ló wà.
Ó wá ní Ọlọ́run wa, àwọn bàbá wa, àwọn wòlíì tí ròyìn rẹ̀, ẹgbẹ́ àpòstélì rere, wọ́n bẹ láyọ̀ àti ògo.
Wòlíì àti àwọn mímọ́ dàpọ̀ láti rẹ̀ ga.
Ọlọ́run Mósè Orímọládé bàbá ń bẹ lẹ́yìn ẹ̀rọ tẹ. Ó wá ní dirundirun kò lè dirun fún dáadáa. Ròtẹ́ ṣó ń fọkàn bá mi lọ, dúró tì mí dá mi láre dáadáa. Èké Ròtẹ́ bàbá, ẹ̀gbọ́n Olúwaṣèyí Michael dáadáa, ọmọ màmí mo dúpẹ́ ọlá abẹni, màmá mi lábẹ́kúta. Kò tẹ́ máa gbóhùn lẹ́nu mi, àìsè dirun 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 dirun, wọ́n máa lè dirun fún dáadáa. Bàbá mi tó ń bẹ lókè ló ń ṣerun fún dáadáa, ọ̀rọ̀ ní à.
Dirundirun kò lè dirun fún dada.
Láíláí wọ̀.
Dirundirun kò lè dirun fún dada.
Dídìdì.
Bàbá mi tó ń bẹ lókè ló ń dirun fún dada.
Dámiláre dáadáa. Àìsè dirun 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 dirun, àwọn onídìrí ọ̀ máa lè dirun fún dáadáa o. Òtẹ̀ bàbá Yọ̀mídé wọn gbọ́nà sí àmì, bàbá Rẹ̀mídé nu ó máa kẹ́ ẹ́, bàbá Ògòmídé, bàbá Rámídé, àwọn ọmọ alálùbáríkà ọ, àwọn ọmọ tánjọ dádì gidi gan ni, tánjọ mọ́ mi rẹpẹtẹtẹ. Ròtẹ́ ṣòǹgbóhùn lẹ́nu mi, dirun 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 dirun, àwọn onídìrí wọ́n máa lè dirun fún dáadáa. Bàbá mi tó ń bẹ lókè ló ń ṣerun fún dáadáa, ọ̀rọ̀ ní à.
Dirundirun kò lè dirun fún dada.
Já wọn tán.
Dirundirun kò lè dirun fún dada. Bàbá mi tó ń bẹ lókè ló ń dirun fún dada.
Kò tẹ́ máa gbọ́ dáadáa kì í wówó tì í.
Ó ní wọ́wọ́ tí o.
Dáadáa kì í wówó tí ó.
Ó ní wọ́wọ́ tí o.
Ìwọ rótẹ́ rótẹ́ ọkọ Miriam.
Ó ní wọ́wọ́ tí o.
Ọmọ Mushin olóṣà.
Ó ní wọ́wọ́ tí o.
Ọlọ́jọ́ bíi ní August 25th.
Ó ní wọ́wọ́ tí o.
Ẹ̀mí á ṣe púpọ̀ láyé.
Ó ní wọ́wọ́ tí o.
Bàbá Yọ̀mídé nu ó máa pè ẹ́.
Ó ní wọ́wọ́ tí o.
Bàbá Rẹ̀mídé, bàbá Ògòmídé, bàbá Rámídé.
Ó ní wọ́wọ́ tí o.
Ó ní wówó tí ó.
Ó ní wọ́wọ́ tí o.
Àti kí ẹ lọ́dún, a máa kí ẹ lọ́dún tó bọ̀.
Ó ní wọ́wọ́ tí o.
Ọdọọdún lọ́dọọdún la máa máa kí ẹ ròtẹ́.
Ní wọ́wọ́ tí o.
Dúró tì mí dáadáa.
Ní wọ́wọ́ tí o.
Dámiláre kò tẹ́ bàbá.
Ó ní wọ́wọ́ tí o.
Mo ní wówó tí ọkọ Miriam.
Ní wọ́wọ́ tí o.
Èmi náà mo ní wówó tí.
Ó ní wọ́wọ́ tí o.
Èmi Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ mo ní wówó tí.
Ó ní wọ́wọ́ tí o.
A ò ní wówó tí gbogbo wa.
Ó ní wọ́wọ́ tí o.
Iṣẹ́ kékèké owó ńlá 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 ńlá.
Ní wọ́wọ́ tí o.
Ó máa jẹ́ tiẹ̀ rotẹ́.
Ó ní wọ́wọ́ tí o.
Wàá kéré oko wálé láti Manchester.
Ní wọ́wọ́ tí o.
Ìlú UK tó wáyé rotẹ́.
Ní wọ́wọ́ tí o.
Wàá kéré oko wálé sẹ́ ó tẹnumọ́.
Wọ́wọ́ tí o.
Mo máa ní wówó tí o.
Ó ní wọ́wọ́ tí o.
Bó ṣe ṣe ni kó máa ṣe lọ.
Ó ní wọ́wọ́ tí o.
Èmi jẹ́ nínú owó ẹ̀rọ tẹ.
Ó ní wọ́wọ́ tí o.
Ọkọ̀ Mariam ọjọ́ tọrọ ọjọ́ sísì.
Ó ní wọ́wọ́ tí o.
Ọjọ́ dọ́là ọjọ́ páàsì. Ẹnu báyìí ó yẹ kó jó ti Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ó ní wọ́wọ́ tí o.
Tẹ oníwówó tí.
Ó ní wọ́wọ́ tí o.
Wàá máa lówó lọ sí i.
Ó ní wọ́wọ́ tí o.
Ó ṣe fọmọdé, ó ṣe fàgbàlagbà rò tẹ.
Ó ní wọ́wọ́ tí o.
Ó ṣe fọkùnrin, ó ṣe fóbìnrin.
Ó ní wọ́wọ́ tí o.
Ó ṣe fárúgbó, ó ṣe fọmọdé.
Ó ní wọ́wọ́ tí o.
In fact, oníwówó tí rò tẹ.
Ó ní wọ́wọ́ tí o.
Oníwówó tí ó.
Ó ní wọ́wọ́ tí o.
Ọlọ́jọ́ ìbí ènìyàn oníwówó tí ó.
Ó ní wọ́wọ́ tí o.
Mariam ìwọ náà oníwówó tí.
Ó ní wọ́wọ́ tí o.
Ìyàwó celebrant ayáró tẹ. Ọmọ Tọ́lá níyé mo bá ròde màmá mi.
Ó ní wọ́wọ́ tí o.
Oníwówó tí.
Ó ní wọ́wọ́ tí o.
Òun ló fowó lẹ̀ tó ní kí n ṣe fún ẹ òrùtẹ.
Ó ní wọ́wọ́ tí o.
Oníwówó tí ó.
Ó ní wọ́wọ́ tí o.
Junior brother Olúwaṣèyí Michael. Gbogbo wọn pátá náà ní kí n kí ẹ kókó ọdún.
Ó ní wọ́wọ́ tí o.
Happy birthday to you.
Ó ní wọ́wọ́ tí o.
Òtẹ́ bàbá ẹ kú ọdún.